Happy New Year, my beloved fans. A kú ọdún tuntun, ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Ọdún tuntun ti dé pẹ̀lú ìrètí tuntun. A dúpẹ́ fún ohun rere gbogbo tí ọdún tó kọjá mú wá. A sì ní ìrètí wípé ọdún 2025 yóò kún fún àṣeyọrí, ìmúṣẹ àti ìbùkún. Kí Ọlọ́run fi àlàáfíà àti ìfẹ́ hàn wá ní ohun gbogbo tí a bá ṣe. Ọdún tuntun yóò jẹ́ ọdún àṣeyọrí àti ìmọ̀lára rere fún gbogbo wa. Àṣẹ Èdùmàrè. Happy New Year, my beloved fans. The new year is here, and with it, new hopes. We are grateful for all the good things that the past year brought, and we are hopeful that 2025 will be filled with success, fulfillment, and blessings. May God grant us peace and love in everything we have to do in this year. May this year bring success and good feelings to every one of us. Amen. Happy New Year.